To your doorstep.
Koiki Media.
Ẹ kú déédé ìwòyí o, ẹ káalẹ́ o níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa. Lágbára Ọlọ́run, a rí bá ti ṣe, a rọ́nà gbégbá o. Ọdún tó ń bọ̀ yìí, á ṣojú wa o, a ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ o. Ọdún ayọ̀ la máa ṣe o. Gbogbo nǹkan tá a bá dáwọ́lé á máa yọrí sí rere o. Òní ní ọjọ́ Sunday, December 8, 2024. Ìwọ̀nba ìgbà tó kù tọ́dún yìí máa fi parí báyìí, á dé bá wa láyé o, á dé bá wa láàyè, àlàáfíà ara o, àìkú baálẹ̀ ọrọ̀ o, kò ní dé bá wa nílé ìwòsàn o. A fẹ́ mú àkọlé ètò wa tèní, òun ni eré òṣùpá. Tó a rí i pé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ti fẹ́ máa kú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò mọ nǹkan tó ń jẹ́ eré òṣùpá. But kó tó di pé a máa tẹ̀síwájú, ẹ̀yin tẹ́ bá ti wà lórí ètò, ẹ bá wa pín ètò yìí ká. Tá a bá ti ń play orin wa díẹ̀díẹ̀ sí i, ẹ bá máa mú àwọn àpẹẹrẹ eré òṣùpá tí ẹ bá mọ̀, ẹ máa bá wa tẹ̀ síbẹ̀ kó tó di pé a máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lé lórí.
Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Àwọn tó lára àgbà yìí dá, àwa ló láṣà àti èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o, àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Dem never sabi wetin we carry for hand.
But e dey move closer before dem go sabi.
I said dem never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lájò.
Ẹyẹ tó gorí kodò bí àdó wọn pẹ̀tẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣe gírí. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Àwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé.
Ẹ bá wa share program, ẹ bá wa pín kiri. Àwa tá a ti wà lórí ètò náà, tí a bá lè jẹ́ ọmọ Yorùbá, tá a bá lè rántí àwọn nǹkan tí à ń pè ní eré òṣùpá tí a máa ń ṣe ní alaalẹ́ ní ayé àtijọ́, torí a rí i pé àwọn àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ó ti ń parun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìsìnyí wọn ò mọ nǹkan tó ń jẹ́ eré òṣùpá. Ẹ jẹ́ kí a máa comment ẹ̀ sí comment section. Bí orin bá ṣe ń lọ, ẹ jẹ́ ká máa comment ẹ̀ sí comment section ká tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ẹ̀.
Adúláwọ̀, àwa ní ìmọ́lẹ̀ tí yóò tàn káàkiri.
Ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tò lárugẹ.
Ètò tó pọ̀jù owó tí wàá mọ̀ ní.
That's right. Ẹ jẹ́ polówó ọjà wá kájé bùgbà yín jẹ.
Ètò tó pọ̀jù owó tí wàá mọ̀ ní.
À ń gbé tò lárugẹ, à ń gbàṣà lárugẹ.
Ètò tó pọ̀jù owó tí wàá mọ̀ ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó pọ̀jù owó tí wàá mọ̀ ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké dandan. Koiki Media, ọlọ́lá gbajúmọ̀ mi. Máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tàtà. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi. Ṣẹ́yìn lọ́ máa gidi pọ̀ tẹ̀ mọ́lẹ̀. Ẹ̀yin lọ́mọ onígbò máa dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ sájòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ bẹ̀, á tẹ̀lé ní bọ́ra. Ẹ̀yin lọ́ máa náwó òyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́kun pọ̀ sí o, Koiki Media. Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, àwọn ní bàbá.
Adams àtúnpèrè gidi.
Koiki Media, àwọn ní
Àwa là ń gbétò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media, àwọn ní bàbá.
Àkúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media, àwọn ní bàbá.
Ẹ bá wa share program yìí, ẹ bá wa pín káàkiri, ẹ bá wa comment nǹkan tí a bá mọ̀ nípa àwọn eré òṣùpá tí a máa ń ṣe ní ayé àtijọ́. Àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá kò gbọdọ̀ parun. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share program yìí kó lọ káàkiri, kó lè kọ́ àwọn ọmọ wa tí àwọn ìran tó ń bọ̀ àtàwọn ìran ìsìnyí tí a ò mọ̀ nípa àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá mọ́, kó lè kọ́ wa lọ́gbọ́n.
Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn.
Koiki Media, àwọn ní bàbá.
Eégún tó ṣe bí lébi òsì, àdìmú bàbá iyọ̀.
Koiki Media, àwọn ní bàbá.
We bring you one closer to your doorstep.
Koiki Media, àwọn ní bàbá.
Afẹ́fẹ́ tó ń fẹ́ òòdù kan jòkó lára ni.
Koiki Media, àwọn ní bàbá.
Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe.
Koiki Media, àwọn ní bàbá.
Gbogbo ayé ẹ̀gbọ́n, àwa ní bàbá o.
Koiki Media, àwọn ní bàbá.
Ẹ máa bọ̀ wá, ẹ gbé polówó ọjà yín wá o.
Koiki Media, àwọn ní bàbá.
Òdùdúwà la gbé dání, òtítọ́ la gbé dání.
Koiki Media, àwọn ní bàbá.
A kì í sọ̀dàlẹ̀, a kì í soníkèéta.
Koiki Media, àwọn ní bàbá.
Àdúró tán, àtúnpèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Koiki.
Bẹ́ẹ̀ ni, Koiki Media, àwa ni bàbá, Ọlọ́run ló fi rán wa, kì í ṣe èèyàn. A sọ̀rọ̀ sí comment section pé kí àwọn èèyàn wa kí wọ́n fún wa ní àpẹẹrẹ nǹkan tí ó ń jẹ́ eré òṣùpá. But a rí i pé kò ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ló mọ̀ nǹkan tí ó ń jẹ́ eré òṣùpá. À túbọ̀ yẹ káwọn èèyàn kan túbọ̀ gbọ́ ká tó bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ nípa ẹ̀, kí á wo èrò ọkàn àwọn èèyàn. Tá bá dẹ̀ ríyàn tó comment tí wọn ò mọ̀ nípa ẹ̀, à tẹ̀síwájú nípa eré òṣùpá. Ẹ tiẹ̀ jẹ́ ká tiẹ̀ tún ṣí wa létí ná. Àwọn eré òṣùpá ni àwọn eré tí a máa ń ṣe ní alẹ́. A rí i pé ayé àtijọ́ ni wọ́n ti ń ṣe é, but ó yìí yẹ ká máa ṣé títí dìsìnyí. Ó yẹ ká máa ṣé títí dìsìnyí torí ọ̀pọ̀lọpọ̀ wa a ti sọ àṣà àti ìṣe ilẹ̀ wa, a ti sọ́ nù. Torí tí ẹ jẹ́ ká fún wa ní àwọn àpẹẹrẹ eré òṣùpá, òun ni lára ẹ̀ ni múdèmúdè tí wọ́n máa ń ṣe ní alẹ́, lára ẹ̀ ni àlọ́, lára ẹ̀ ni àlọ́ àpamọ̀, lára ẹ̀ ni àlọ́ àpagbè. Tí ara àwọn nǹkan tí a máa ń ṣe ní tó ń jẹ́ eré òṣùpá nìyẹn. Ẹlòmíì tó bá dẹ̀ tún ní àfikún, wọ́n lè sọ́ kí á mọ̀ nípa ẹni tó bá ní àfikún kó sọ́.
A máa ń ṣe ní.
Ẹ jẹ́ kí because tí ẹ bá jẹ́ kó yé wa so that àwa máa jẹ́ kó mọ̀, àwa máa jẹ́ kó yé yín nípa àwọn
Ara àwọn nǹkan tí
nípa àwọn nǹkan tí
a máa ń ṣe ní tó ń jẹ́ eré òṣùpá nìyẹn. Ẹlòmíì tó bá dẹ̀ tún ní àfikún, wọ́n lè sọ́ kí á mọ̀ nípa ẹni tó.
Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ṣé ẹ ṣì rántí múdèmúdè ṣá, ẹ̀yin èèyàn wa? Ṣé ẹ ti rántí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká kọ́kọ́ jẹ́ ká mọ̀ nípa àwọn àlọ́ kọ̀ọ̀kan yẹn. Tí a bá ń sọ̀rọ̀ nípa àlọ́ àpamọ̀, àlọ́ àpamọ̀ jẹ́ àdìtú ìmọ̀ Yorùbá tí ń ta iye ọmọdé jí.
Ṣé ẹ̀ ń gbọ́ mi? Àlọ́ àpagbè jẹ́ àdìtú ìmọ̀ Yorùbá tí ń tayè ọmọdé jí. Bẹ́ẹ̀ náà ni àlọ́ àpamọ̀, òun náà jẹ́ àdìtú ìmọ̀ Yorùbá tí ń tayè ọmọdé jí. Yakubu Kọ́láwọlé, ẹ káàbọ̀ sórí ètò, a kí yín, ẹ ṣé, Ọlọ́run á wà pẹ̀lú yín. Ní àwọn ká wá fún wa ní example àwọn àlọ́ yẹn, because ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò mọ̀ nǹkan tó ń jẹ́ àlọ́ àpamọ̀ àtàlọ́ àpagbè, definition kan náà ni. Ṣé ó ti yé? Òun torí ẹ̀ la ṣe fẹ́ máa ṣe àwọn ètò yìí, torí ẹ̀ la ṣe fẹ́ máa ṣe àwọn ètò yìí. Pé ká ṣé ó ti yé? Ṣé nǹkan tí mò ń sọ ti yé yín? Ṣé ẹ̀ ń gbọ́? Ẹ jẹ́ ká mú àpẹẹrẹ àlọ́ àpamọ̀ jáde. Àlọ́ o àlọ̀, àlọ́ o àlọ̀, à ń migbó ìjan, a kò gbọ́ ariwo rẹ̀. Wọ́n á wá ní kí ni o? Tán bá wá fẹ́ dáhùn, wọ́n á ní ojú ṣíṣẹ́. Ṣó ti yé? Lára ẹ̀ náà ni à ń lọ sọ́yọ̀ọ́, a kọjú sọ́yọ̀ọ́. Wọ́n á béèrè pé kí ni o? Wọ́n á dá wa lóhùn pé ìlù gángan. Àpẹẹrẹ àlọ́ àpamọ̀ nìyẹn. Àpẹẹrẹ àlọ́ àpagbè, bẹ́ẹ̀ náà àlọ́ àpagbè náà jẹ́ àdìtú ìmọ̀ Yorùbá tí ń tayè ọmọdé jí. Àwọn nǹkan tó ò sí yìí náà, ó pẹ̀lú nǹkan tí ò jẹ́ kí ìbẹ̀rù wà, tó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kí ìwà ojúkòkòrò kó túbọ̀ máa fi ẹsẹ̀ jinlẹ̀ dáadáa nítorí wí pé a ò fi ọkàn sáwọn nǹkan tó jẹ́ pé a ní nílẹ̀ Yorùbá, torí àwọn nǹkan yẹn kò jọ wá lójú. Because nínú àlọ́, ó ní àwọn ọgbọ́n tí ó máa ń kọ́ wa. Ìmíì á kọ́ wa pé ká má ṣojú kòkòrò, ìmíì á kọ́ wa pé ká ní àforítì. Gbogbo nǹkan oríṣiríṣi ni àlọ́ máa ń kọ́ wa. Ṣó ti yé? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa, ìgbà tí wọn ò dẹ̀ pàlọ́ yẹn mọ́, wọn ò dẹ̀ pàlọ́ yẹn mọ́, ó pẹ̀lú nǹkan tó ń da gbogbo àwọn nǹkan rú, tó jẹ́ pé oníkálukú kàn ń hùwà bí ó ṣe wù ú ni. Ẹ jẹ́ ká wá mú àpẹẹrẹ àlọ́ àpagbè wá. Àlọ́ tí a fẹ́ sọ lórí àlọ́ àpagbè yìí, òun ni àlọ́ Ìjàpá àti Àtíòro, ẹyẹ Àtíòro, òun la fẹ́ sọ. Àlọ́ o àlọ̀. Ní ọjọ́ kan, Ìjàpá jí, ó wo ibi tó ń kóúnjẹ sí, ó rí pé kò sóúnjẹ, aláǹtakùn ti takùn síbẹ̀. Ebi wá bẹ̀rẹ̀ sí ń pa Ìjàpá. Ìgbà tébi ń pa á, ó wá wò pé kí lòun lè ṣe o, pé kóun lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ òun Àtíòro, torí Àtíòro ìyẹn rí oúnjẹ jẹ, ebi ò pa á. Ó ní láti lọ sí ilé ìkejì ẹ̀, ó délé Àtíòro, ó gòkè, ó bẹ̀rẹ̀ sí í kanlẹ̀kùn, ó kanlẹ̀kùn. Àtíòro wá ní ta nùú? Ó wá ní èmi Ìjàpá ọ̀rẹ́ rẹ ni, èmi Ìjàpá ọ̀rẹ́ rẹ ni, èmi Ìjàpá ọ̀rẹ́ rẹ ni. Ìgbà tí Àtíòro máa sọ̀rọ̀, ó ní háà, Ìjàpá fìríǹdí ọ̀kẹ́, ajẹjẹ onírun lọ, ọlọ́gbọ́n ẹ̀wẹ̀. Ni Àtíòro wá béèrè lọ́wọ́ Ìjàpá pé ṣé kò sí nǹkan kan? Ó ní kò sí nǹkan kan. Ó ní ebi ń pa òun ni, ìyẹn tó pé ibi tó ti ń róúnjẹ jẹ. Okay, ọ̀rẹ́ ẹ̀ wá ní sọ sí i, ó wá sọ ibi tó ti ń róúnjẹ jẹ, ó sọ fún un, ó ní kó wá láàárọ̀ ọjọ́ kejì. Ilẹ̀ ò tíì mọ́, but Àtíòro wá sọ fún Ìjàpá, má sọ fẹ́nikẹ́ni o. But ìgbà tó máa di àárọ̀ ọjọ́ kejì, Ilẹ̀ ò tíì mọ́, Ìjàpá wá kanlẹ̀kùn nídàájí, ó ní jẹ́ kílẹ̀ mọ́, tún padà wá. Ó tún sọ fún un, padà wá táwọn olóko bá ti lọ oko. Ìgbà tó yá ṣá, ó wá ní olóko ti roko ẹmu. Ó ní Ìjàpá, wàhálà ẹ̀ ti pọ̀ jù. Àti òru ṣáà sọ pé ilẹ̀ ò tíì mọ́, káwọn ẹlẹ́kọ̀ọ́ kọ́ pariwo. Ó wá bẹ̀rẹ̀ sí ń bá Àti Òro jà. Ó ní wàhálà ẹ̀ ti pọ̀ jù, Àti Òro. Tíyàn bá fẹ́ ṣoore féèyàn, kéèyàn ṣoore féèyàn. Èwo ni kó máa dà mí láàmú? Àti Òro ṣáà gbà, ó mú Ìjàpá, ó gbé sẹ́yìn, ó gbé fò, ó ṣáà gbé fò. Ìlú tí wọ́n lọ yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí í rin ìrìn àjò yẹn bí ọjọ́ bíi 3 lọ́ fi rìnrìn àjò débẹ̀. Láàárín méjì gan, Ìjàpá sùn. Ibi tí Ìjàpá ti sùn, ẹyẹ Àti Òro ní, "Ìjàpá olóorun, ṣórí àsìkò yìí ló yẹ kó máa sùn?" Ìyẹn sọ pé ṣórí àsìkò yìí ṣóhun ló yẹ kó máa sùn? Ìjàpá sọ fún un pé ṣórí àsìkò yìí ṣóhun ló yẹ kó máa sùn? Ṣùgbọ́n ìgbà tán wá débẹ̀, Ìjàpá wá gbé dé, Àti Òro gbé Ìjàpá dé ibi tán ti máa rí oúnjẹ jẹ. Ìjàpá ṣáà bẹ̀rẹ̀ sí rí oúnjẹ jẹ, ó jẹun, ó di eléyìí tó máa dì. Àti Òro bá ní okay o, díẹ̀ tó ní nǹkan ní nǹkan, jẹ́ ká máa lọ o. Ṣùgbọ́n nǹkan tó wá ṣẹlẹ̀ ni wípé, ẹ̀yin èèyàn wa, Ìjàpá ò wá dá ẹyẹ Àti Òro lóhùn. Ó ní láti máa sọ fún un pé òun ò tíì lọ. Níbi tí Ìjàpá lójú kòkòrò dé, bíi pé kó jẹ gbogbo oúnjẹ tó wà ńbẹ̀ yẹn, bíi kó jẹ ẹ́ tán ni àbí kó kó lọ. Ni Àti Òro bá sọ pé Ìjàpá, ó yá, òun ti ń lọ o, kò dá Àti Òro lóhùn. Bá Àti Òro ṣe fi Ìjàpá lẹ̀ ńbẹ̀ nìyẹn. Ìjàpá fílẹ̀ ńbẹ̀, bóyá lọ tiẹ̀ nìyẹn. Ìgbà tí Ìjàpá dẹ̀ wò pé òun ò ní jẹ́ kéléyìí kó wá orí, Ìjàpá wá wò pé Àti Òro mà ti lọ, báwo lòun ṣe fẹ́ ṣe? Ìjàpá náà bá lóun fẹ́ fò, bóyá ṣubú nìyẹn. Bí gbogbo ẹ̀yìn Ìjàpá bó ṣe rí gbálagbàla nìyẹn. Nǹkan tó jẹ́ kẹ́yìn Ìjàpá kẹ́yìn ẹ̀ kó rí jù báyìí lọ nìyẹn. Tó bá jẹ́ àrọ̀ irọ́ ni mo pa ọ́ gẹ́gẹ́ bí a ṣe ń ṣe é, kágogo ẹnu mi kó má dún lẹ́ẹ̀mẹ́ta o. Ṣó ti yé? Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí àlọ́ ẹ̀ nìyẹn. Àwa fẹ́ kí ẹ comment sí comment section ni wípé a fẹ́ kẹ́ bá wa comment síbẹ̀ ẹ̀kọ́ tí àlọ́ yìí tó kọ́ wa, nǹkan tá àlọ́ yìí tó kọ́ wa, torí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. A máa mú wá fún wa ní lẹ́sẹẹsẹ tí a máa máa gbádùn. Nǹkan tí mo fẹ́ sọ, àlọ́ yìí kọ́ wa wípé ká yé máa ṣe ojú kòkòrò. Ẹ jọ̀ọ́, èèyàn kan comment kinní síbí báyìí, a fàyè gba comment yìí láàyè. Ṣó ti yé? Tẹ bá fẹ́ ṣe kinní, ẹ máa ṣe ni, kò ní ìgbà tá à ń ṣe program kọ́ mà ní ṣe là ń fi platform wa ṣe kinní. Ṣó ti yé? Ẹ bá wa share program. Ìdí ni wípé àlọ́ yìí kọ́ wa wípé ká yé máa ṣe bíi pé téèyàn bá ti mú wa débì kan pé a gbọ́n ju èèyàn tó mú wa lọ, ká dẹ̀ má máa ṣojú kòkòrò, ká dẹ̀ má máa ṣe àfibiṣólóore, torí ara àwọn nǹkan yẹn náà nìyẹn. Àwọn tí a dìbò fún Nàìjíríà tá a gbé dókè, tí wọ́n hùwà pé a ti tòde bólóòṣà lọ́wọ́, ó kú bàbá ẹni tó bọ nígbà tó jẹ́ pé a ti gbé wọn dókè, because Ìjàpá rí i pé ẹyẹ Àti Òro ó ti gbé òun débi tóun ti máa jẹ, òun máa ti mu, kò gbọ́rọ̀ sí lẹ́nu mọ́, kò rí tiẹ̀ rò. Òun ló ṣe jẹ́ pé kó lóun fẹ́ fò, kó tó ṣubú, kí gbogbo ẹ̀yìn ẹ̀ kó tó rí pálapàla. Àlọ́ yìí kọ́ wa pé ká má máa ṣojú kòkòrò, ká má dẹ̀ máa fibi ṣú olóore. Àwọn nǹkan tí àlọ́ yìí tí wọ́n kọ́ wa nìyẹn. Tó bá yá ńsìnyí, a máa máa ṣe program yìí straight ni pé bóyá àlọ́ àpamọ̀ la fẹ́ ṣe ni o àbí àlọ́ àpagbè, a máa kọ title ẹ̀ síbẹ̀ àtàwọn àlọ́ yẹn náà kò lè ṣe kó má já lórí Ìjàpá. Lára àwọn náà ni Asín tòun tọ̀kẹ́rẹ́ jómijó, ìjà rèé mo wá là jómijó, asín bù mí nímú jẹ. Ṣó ti yé? A máa jẹ́ kí ó máa yé wa láìpẹ́ lórí ẹ̀. A máa mú wá fún wa ní òrèkóòrè. So that ẹ jẹ́ káwọn ọmọ wa náà, ẹ jẹ́ káwa náà ká máa pàlọ́ fáwọn ọmọ wa, because ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò mọ̀ nǹkan tó ń jẹ́ àlọ́, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì kò mọ̀ nǹkan tó ń jẹ́ eré òṣùpá. Tán bá ní béèrè lọ́wọ́ ọmọ míì pé kí ló ń jẹ́ eré òṣùpá ńsìnyí, á rò bí orin Saheed Òṣùpá ni. Àìmọye àwọn ẹlòmíì tán ní kán lọ kọ eré òṣùpá wá tán lọ ń kọ Reliable, Respect, Africa Delight. Orin Saheed Òṣùpá lọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ ń kọ, tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, because ilẹ̀ Yorùbá, Ọlọ́run kẹ́ wa, a ní àṣà àti ìṣe. Àwọn àlọ́ yìí ó máa ń kọ́ ọ̀pọ̀lọpọ̀ pé ká yé máa ṣojú kòkòrò, ká yé máa jalè. Àwọn ẹ̀kọ́ tá máa ń kọ́ ńbẹ̀ yẹn, ẹlòmíì á wò pé èèyàn, wọ́n á tún jẹ́ kó yé wọn pé ẹni tó bá ṣojú kòkòrò bí nǹkan tó gbẹ̀yìn ìjàpá yìí ló máa gbẹ̀yìn ẹ̀. So that ẹni tó bá fẹ́ ṣe kiní yẹn náà, wọ́n á máa rí rò, wọn ò ní lè máa wò. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa, a à rí rò, a à rí rò. Torí ẹ̀, èèyàn mélòó gan ló ti pàlọ́ fọ́mọ ẹ̀ ńlé? Ọjọ́ wo la ti pàlọ́ fáwọn ọmọ wa gbẹ̀yìn? Ọjọ́ wo la ti pàlọ́ fún àwọn ọmọ wa? Mo fẹ́ kẹ́ ẹ dá mi lóhùn. Ọjọ́ wo la ti pàlọ́ fáwọn ọmọ wa? Ọmọ ẹlòmíì ò mọ nǹkan tó ń jẹ́ àlọ́. Ọmọ ẹlòmíì kò mọ nǹkan tó ń jẹ́ àlọ́. Kódà gan wọ́n tún ṣe àwọn á tún ní story, story, story. Ọjọ́ wo ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìsinyìí ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ìgbà yẹn kẹ̀ tá wà lọ́mọdé, inú wa máa dùn pé a fẹ́ lọ gbálọ̀ọ́. Inú wa máa dùn pé wọ́n máa pàlọ́ fún wa lálẹ́ yìí. Kódà gan tán bá rán wa ńṣẹ́ tá bá ní a à lọ, tán bá rán wa ńṣẹ́ gan, a máa tètè lọ ṣé ni torí ká lè gbálọ̀ọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká máa pàlọ́ fáwọn ọmọ wa. Bóyá ká tó lọ náà, ká tún mú àlọ́ míì wá fún wa ká gbọ́. Torí ẹ jẹ́ ká wá mú àlọ́ asín òun àti ọ̀kẹ́rẹ́. Asín àti ọ̀kẹ́rẹ́. Ẹ jẹ́ kí á wá lọ sí orí ìyẹn. Àlọ́ o àlọ́, àlọ́ o àlọ̀. Àlọ́ mi tí mo fẹ́ pa nísìnyí ó já lórí asín àti ọ̀kẹ́rẹ́ àti ìjàpá. Ní ọjọ́ kan, ìjàpá ó fẹ́ lọ ra àwo. Ó wá rí asín àti ọ̀kẹ́rẹ́ ọ̀rẹ́ rẹ̀ níbi tí wọ́n ti ń jà. Tó yẹ kí ìjàpá débẹ̀ kó là wọ́n, ìjàpá ò là wọ́n. Ìjàpá bá wò pé ọ̀rẹ́ mi ọ̀kẹ́rẹ́ mà ni asín ń bá jà yìí. Ìjàpá ò ṣe méní kò ṣe méjì. Ìjàpá bá lọ mú igi, ló bá bẹ̀rẹ̀ sí ní là á mọ́ asín. Asín bá wò ó pé kò tiẹ̀ sí wàhálà, ṣèbí ìjàpá òun ló ń lagi mọ́ òun, ló ń gbèjà ọ̀rẹ́ ẹ̀. Bí asín bó ṣe bu ìjàpá nímú jẹ nìyẹn o. Bó ṣe gé imú ìjàpá jẹ tó já a sílẹ̀ nìyẹn. Bó ṣe gé imú ìjàpá sílẹ̀ nìyẹn. Nìjàpá bá bẹ̀rẹ̀ sí ní kọrin pé asín bù mí nímú jẹ, jómijó, ìjà àwò rèé mo wá rà jómijó. Asín bù mí nímú jẹ, jómijó, àwòrí mo wá rà jómijó, ẹ gbà mí lọ́wọ́ rẹ̀ jómijó. Asín bù mí nímú jẹ, jómijó, àwò rèé mo wá rà jómijó, ìjà rèé mo wá là jómijó. Asín bù mí nímú jẹ, Jómijó. Àlọ́ yìí ó kọ́ wa pé ká yé máa gbèjà, pé tá a bá débi ìjà, ká máa làjà ni, ká má wò pé bóyá nítorí ẹni yẹn jẹ́ ọ̀rẹ́ wa ká wá máa gbèjà, ká má làjà, kó jẹ́ pé a máa ṣe partial. Torí ìjàpá ó ṣe partial, òun ni asín ṣe gé imú ẹ̀ jẹ, asín gé imú ẹ̀ wálẹ̀, òun ló jẹ́ kí imú ìjàpá kó rí kọ́ńbó. Àlọ́ yìí kọ́ wa lọ́gbọ́n pé ká má máa dá kún ìjà, tá bá lè parí ìjà, ká má dá kún. Tá bá ti lè parí ìjà, ká má dá kún. Gbogbo àwa tá máa ń dá síjà tí ò kàn wá, tó jẹ́ pé àwa gan la máa ń dá kún ìjà, tí ìjà tó yẹ ká settle tó jẹ́ pé àwa la máa dá kún. Àlọ́ yìí kọ́ wa pé ká yé máa àlọ́ yìí kọ́ wa pé ká yé máa dá kún ìjà, ká máa làjà ni, ká má dẹ̀ máa ṣe partial. Ṣó ti yé? Kàkà tí a máa fi sọ pé kiní, tá bá rí pé ọ̀rẹ́ wa, lẹ́yìn ká mú ọ̀rẹ́ wa kúrò ńbẹ̀, pé kọ́rẹ̀ẹ́ wa má jà, pé a máa ti ọ̀rẹ́ wa, tá máa ṣe fìjà gbèmí má fowó gbèmí. Ṣé nǹkan tí mò ń sọ ti yé? Àlọ́ tí mo pa yìí, tó bá jẹ́ irọ́ ni mò ń pa o, kágogo ẹnu mi kó má dún lẹ́ẹ̀mẹ́ta. Ṣé ẹ ti rí i pó dún? Ẹ jẹ́ ká àwa tá à ń wo ètò yìí náà sí comment section. Ọjọ́ wo la ti pàlọ́ fún ọmọ wa, àbí la ti pàlọ́ fún àwọn ará àdúgbò wa, àbí táwa gan ti gbọ́ àlọ́ yìí gbẹ̀yìn, àbí àlọ́ tí a pa yìí, àwọn ọgbọ́n tí ẹ rí kọ́ ńbẹ̀? Ẹ jẹ́ ká kọ́ sí comment section, torí a fẹ́ máa mú ètò yìí wá fún wa ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ká máa gbádùn ẹ̀. A máa tún ẹ máa a fẹ́ mú wá fún yín kẹ́ lè máa gbádùn ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. A dẹ̀ fẹ́ kẹ́ bá wa máa support iléeṣẹ́ Koiki Media ní agbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí ẹ bá ń support wa, à á rí bá ti ṣe, à á rọ́nà gbégbà. Ẹ jẹ́ ká bá wa support media yìí because ó wù wá ká máa ṣe kẹ́ máa gbádùn wa lóòrèkóòrè jù báyìí lọ, ṣùgbọ́n ẹnu òfìfo ò kì í dún yànmùyànmù. Ẹ bá wa máa dúpẹ́ lọ́wọ́ ọ̀gá wa Ọláyẹmí Kóìkì because wọ́n ń ṣiṣẹ́ takuntakun ni. Ó náwọn ìgbìyànjú tó ń ṣe tí ẹ fi ń gbọ́ wa. Ẹ̀yin èèyàn, ẹ bá wa máa support media yìí. Tí ẹ bá support wa, ẹ̀yin gan máa gbádùn wa jù báyìí lọ. Àwọn àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá tó ti kú, a máa máa jí fún wa. Bí a bá ṣe ń ṣe awareness Yorùbá Nation, ẹ jẹ́ ká tún máa jí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, torí a ní àṣà àti ìṣe, a ní àwọn nǹkan tó jẹ́ pé tí a bá ṣe báyìí, tó jẹ́ pé téèyàn bá gbọ́, àìmọye àwọn ọmọ ní tó ń jalè tẹ́lẹ̀ tí wọ́n sọ pé tó bá jalè táyélẹ́lá bá gbá ẹ mú, but torí kò sí gbogbo nǹkan yẹn mọ́, wọ́n ti mú àṣà àti ìṣe, wọ́n ti fi pa àwọn nǹkan yẹn tì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìsìnyí tó jẹ́ pé wọ́n ń wówó òjijì, àlọ́ náà tó máa kọ́ wọn lọ́gbọ́n nípa àlọ́, àlọ́ náà máa sọ fún wọn pé èèyàn tó bá wówó òjijì, nǹkan tó máa gbẹ̀yìn ẹ̀. Wọ́n á ní okay, ṣo fẹ́ kí ayé ẹ rí bíi ti lágbájá nínú àlọ́ yìí, báyé ẹ̀ ṣe rí, nǹkan tó gbẹ̀yìn ẹ̀? Wọ́n á ní ṣo fẹ́ kó gbẹ̀yìn ẹ̀? Èèyàn tó bá ti mọ̀ pé kó má gbẹ̀yìn òun, kò ní wówó òjijì, kò ní wówó lọ́nà tí ò tọ́, á wówó ní ọ̀nà tó tọ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa nísìnyí, kò dẹ̀ sórú nǹkan yẹn mọ́, òun ló jẹ́ kí kán máa bẹ̀rẹ̀ sí ní máa hùwàkiwà. Òun ló jẹ́ kán bẹ̀rẹ̀ sí ní máa hùwàkiwà, jẹ́ kán máa wówó lọ́nà tí ò tọ́, ló jẹ́ ká máa hùwà lọ́nà tí ò tọ́. Yorùbá ní ọgbọ́n, wọ́n ní ètò, wọ́n ní àṣà àti ìṣe, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣà wa yẹn ó ti ń kú báyìí. Ó ti ń kú o, ó ti ń kú o. Kò séèyàn tó mọ, ọ̀pọ̀lọpọ̀ ọmọ wa nísìnyí, wọn ò mọ nǹkan tó ń jẹ́ àlọ́ àpamọ̀ mọ́, wọn ò mọ nǹkan tó ń jẹ́ àlọ́ àpagbè mọ́, wọn ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ náwọn ọmọ Yorùbá, wọ́n dẹ̀ náwọn ọmọ aládé. Ó ga o, ó ga gidi gan. Ṣé tó bá ń ṣe bẹ́ẹ̀ ṣá, Báwo ni a ṣe ní mọ̀, a ṣe ní mọ̀ nǹkan tí ó jẹ́ pé a ṣe ní mọ̀ nípa àṣà àti ìṣe wa? Torí a fẹ́ kí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá kó parun, torí ẹ̀ la ṣe ń mú wá fún wa. A máa mú wá fún wa bó jẹ́ lọ́sẹ̀ẹ̀sẹ̀, bó dẹ̀ jẹ́ ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀, a máa mú wá. Ẹ jọ̀ọ́, ẹ bá wa máa support iléeṣẹ́ Koiki Media. Ṣé ẹ mọ̀ pé kò ṣe pé bóyá ìjọba kan ń sanwó fún wa? Ẹ dẹ̀ ti gbọ́ nípa YouTube wa náà, pé kò ṣe pé bóyá ṣe ló ń sanwó, but a kàn fẹ́ jẹ́ kí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá kó má parun. Gbogbo àwa náà tá a bá dẹ̀ ń support Koiki Media náà kẹ̀, ibi tá a ti ń mú owó tá a fi ń support ẹ̀, àpò ibẹ̀ ò ní gbẹ torí àpò ṣáṣámùrà kì í gbẹ. A máa rówó ná, à rówó lò. Àwọn àpẹẹrẹ eré òṣùpá nìyẹn o. Lára múdèmúdè yẹn náà lọ́ máa ń ní múdèmúdè, ṣó ti yé èèyàn tán bá ti fi kinní yẹn sídìí ẹ̀, ṣàwòrè dèdè Ọ̀ṣun kinní kan, àwọn orin tí a máa ń kọ ní alẹ́ ńgbà yẹn, òun ni eré òṣùpá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìsinyìí gan wọn ò mọ àlọ́. Àwa gan máa try láti kó àwọn ọmọdé jọ gan láti jẹ́ kí á máa pàlọ́ ẹ̀ fún wọn. Bóyá bá bá ṣe ń ṣe program yìí gan, kán máa wà ńbẹ̀, à máa béèrè question lọ́wọ́ wọn. A máa béèrè question lọ́wọ́ wọn. Kí làwọn nǹkan tí àlọ́ yìí kọ́ wa, so that a máa pàlọ́ yẹn lóríṣiríṣi. Ní agbára Ọlọ́run, à túbọ̀ máa tẹ̀síwájú lórí ètò yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa máa support program yìí. Lágbára Ọlọ́run, ilé wa á rójú o, ilé wa á ráyè o. Ìwọ̀nba ìgbà tó kù kọ́dún yìí parí báyìí, a ní fẹ̀mí wa dí o. Àlàáfíà, Ọlọ́run ò ní fi wọ́n wa o. Àlàáfíà ara wa kò ní di fíafíà o. Lágbára Ọlọ́run, owó lọ́ fi ń ṣe ilé ayé, Ọlọ́run á pèsè owó fún wa o. Ìwọ̀nba ìgbà tó kù kọ́dún yìí parí báyìí, a ní ní accident o, a ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ o, a ní kí happy new year nílé ìwòsàn o, a ní ké lọ́gbà ẹ̀wọ̀n, a ní ké níbi tá à fẹ́ o. Gbogbo ire tá ti ń lé látọdún tó ti pẹ́, lágbára Ọlọ́run, á tó wa lọ́wọ́ nírọ̀rùn. Bó ṣe máa jẹ́ nìyẹn o, kò ní sé kò ní yẹ̀ o, sése ò ń ségi o. Bóyá máa jẹ́ nìyẹn o. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa, ẹ bá wa share program yìí. Ẹ̀yin tẹ́ join tẹ́ ẹ̀ gbọ́ program, ẹ lè tún gbọ́ so that ẹ lè mọ̀ nípa àwọn ètò tí à ń ṣe. Ẹ ṣé, a dúpẹ́ o.